Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìkìlọ̀ fún àwọn tó fẹ́ jápa lọ sí orílẹ̀-èdè Australia kí wọ́n sì ṣe pẹ̀lẹ́ báyìí o. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ nípa òkè òkun lórílẹ̀‐èdè Nàìjíríà ti gba àwọn aráàlú tó ń gbèrò láti lọ sí orílẹ̀‐èdè Australia ní ìmọ̀ràn pé kí wọ́n dáwọ́ rẹ̀ dúró nítorí ètò ààbò tó mẹ́hẹ ní àwọn apá ibìkan ní ìlú náà. Nínú àtẹ̀jáde tí ẹ̀ka ìjọba tó ń rí sí òkè òkun fi léde, wọ́n ní ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò àti àwọn olùgbé tí ó wà ní Australia ni wọ́n ń kojú ọ̀pọ̀ àbùkù ẹlẹ́yàmẹ̀yà àti ìjà ẹ̀sìn lásìkò yìí. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní àìpẹ́ yìí kò ló dálé lórí ìjà ẹ̀sìn tí ọ̀pọ̀ sì ń nàka àbùkù sí àwọn ẹlẹ́sìn Jew àti Islam tí ó wà níbẹ̀, tí a sì ní láti pe àkíyèsí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí. Ẹ̀ka ìjọba tó ń rí sí ọ̀rọ̀ òkè òkun ní òtítọ́ ni pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tí wọ́n ní ọ̀pọ̀ ẹ̀yà, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ nípa ìjà ẹ̀sìn tí ń wáyé ní àwọn apá ibìkan níbẹ̀. Nínú oṣù kejìlá ọdún 2024, wọ́n dáná sun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n ló fa rògbòdìyàn níbẹ̀. À ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe pẹ̀lẹ́ kí wọ́n sì ṣe ọ̀rọ̀ yìí ní ojúlalákọ̀fín sọrí. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.